Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtún wá fún wa lónìí. Ará ìlú, ẹ nàka sáwọn agbébọn tó pa ọlọ́pàá, wọn kò ní lọ láì jìyà, Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Muhammadu Buhari, ti tara pòrò lórí ìkọlù àwọn agbébọn sí àgọ́ ọlọ́pàá nípínlẹ̀ Imo. Buhari wàá ṣèlérí léka pé tí aṣọ bá fi sí lójú eegun nípa àwọn òṣìkà ẹ̀dá náà, wọn yóò jẹ iyán wọn níṣu. Àtẹ̀jáde kan tí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Ààrẹ Buhari, Garba Shehu, fi síta ló ṣàlàyé bẹ́ẹ̀, èyí tí ààrẹ fi sọ èrò rẹ̀ nípa báwọn èèyàn kan ṣe pa ọlọ́pàá mẹ́rin tí wọ́n sì bẹ́ ará ìlú mẹ́fà lórí nípínlẹ̀ Imo. Ààrẹ Muhammadu Buhari ní ìṣẹ̀lẹ̀ náà bani nínú jẹ́ púpọ̀ tí kò sì jẹ́ ìtẹ́wọ́gbà, pẹ̀lú àfikún pé ìjọba òun yóò gbé ìgbésẹ̀ tó yẹ láti ṣe ìwádìí àwọn òṣìkà ẹ̀dá tó hùwà ibi ọ̀hún. Mo wáá rọ àwọn aṣojú ẹ̀sìn àti àwùjọ láti máa sọ̀rọ̀ síta láti tako àwọn ìwà ìṣekúpani tó di lemọ́lemọ́ yìí. Bákan náà ni mo rọ̀ wọ́n láti máa dáàbò bo àwọn àṣà àjogúnbá wa nídìí ẹ̀sìn àti àṣà. Gbogbo àwọn tó bá sì mọ àwọn èèyàn tó ṣiṣẹ́ ibi yìí ni mo rọ̀ láti tú àṣírí wọn síta ká lè fi kélé òfin gbé wọn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí wàá bá àwọn mọ̀lẹ́bí àwọn agbófinró tó di olóògbé ọ̀hún kẹ́dùn, tó fi mọ́ ìjọba orílẹ̀-èdè Niger tí wọ́n bẹ́ orí àwọn ọmọ ilẹ̀ náà nípínlẹ̀ Imo.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.